Ẹ káàbọ̀ sórí ìròyìn Gbé Sí Mi Létí, ìròyìn tó gọ̀ǹtìọ́ àti kòdé lóní yàjó yàjó, àkòdé lóní kọ́ngbẹ́kọ́ngbẹ́ bí ebè ìgbìrà. Ẹ wò ó, àwọn ò tún máa yín kalẹ̀ fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì náà ni o, nítorí pé bó ṣe kọ́ gangan bẹ́ẹ̀ làwọn ò ṣe máa kà á sí yín létí. Ìròyìn tó ṣe kíni tó lékè ó mọ́ sùn kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Mo kí yín kí yín, Ọláyẹmí Àníkẹ́ Adéṣíjì náà ni o, ọbabìnrin Jagunmólú.
Ọ̀rọ̀ kí yín wípé ẹ kò lè ẹ̀túnkù kalẹ̀ níbikíbi tí ọwọ́jà ìkànnì alálùbáríkà tó bá tún fẹ́ dé ní ọ̀sán tí òní. Ẹ farabalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ kí ó di mímọ̀ fún wa. Etí ọba farabalẹ̀ òun náà ní í ṣe bẹ́ẹ̀ tí ń jèrè ọ̀rọ̀. Ayọ̀dèjì Ayọ̀ọ́lá olóko tèmi, àkèyìn ẹ kò lé o.
Tó láti bẹ̀, ẹ jẹ́ ń fún yín láti bí yìí òun, torí pé lónìí gangan náà mọ̀ ní òní ọjọ́ Ìṣẹ́gun, wọ́n gbé Janto ó di ilé ẹjọ́. Wọ́n ní wípé wàláì ó lọ sẹ́wọ̀n oṣù 6 péré. Kí ló ṣe? Ilé ẹjọ́ wo ni? Àbújá ló ti ṣẹlẹ̀. Ó mọ̀ ṣàfọwọ́rá mọ̀ ní àfọwọ́rá. Kí ló ṣe? Ẹ gbọ́ o, ìròyìn Gbé Sí Mi Létí.
Ìkan náà rèé tí ó gbẹnu tán tọkọ sísọ tọkà màmá. Wọ́n pé àwọn ajínigbé wọ́n sì ọmọkùnrin ọmọ ọdún 3 kan láàyè lẹ́yìn tí wọ́n gbowó ìdásílẹ̀ rẹ̀. Ìpínlẹ̀ wo lọ̀rọ̀ tó ti gbẹnu tán tí wọ́n ti máa gbé sí yín létí lọ́sàn-án tòní? Ẹ farabalẹ̀, ẹ láǹfààní láti gbọ́ o.
Ẹ wò ó, bí ọ̀dájú ẹ̀dá nì ẹni bí fàpòsùn bó ṣe ṣe bẹ́ẹ̀ lápá kókó ìròyìn léyìí tí OBT tó tú sí yín létí òun, ó yẹ ẹgbẹ́ léyìí o, níbi táwọn náà ti ń wò yoríyorí bí àtùpà tẹ́pọ̀ tán mọ́ nínú àwọn ọ̀daràn ẹyẹ méjì tí ń musàn abo ni wọ́n o. Ẹ wò ó, àwọn eléyìí kúndùn kan mọ́ ọjọ́ ọmọ lọ́mọ gbé kán sì máa fi ṣọwọ́ sáwọn apá abìkan. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ ìròyìn tó lékenkà.
Ṣé wọ́n ní àìjọ Ọlọ́run ló lè ní àmọ́dé bọ̀, ṣùgbọ́n ó jọ bí ìpè ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Fọmọ ọdún 37 kan ọkùnrin ni wọ́n ní wọ́n wọ́ lọ síwájú ilé ẹjọ́, ó ṣe àfọwọ́rá owó ṣọ́ọ̀ṣì eléyìí tí ó tó bíi about ₦21 million. Owó ṣọ́ọ̀ṣì ni wọ́n powó ọ̀hún. Ó ṣe àfọwọ́rá ọwọ́ rẹ̀, wọ́n bá gbé ó di ilé ẹjọ́, wọ́n ní kó ti ń jájú kíwákíwá lẹ̀.
Láti bẹ̀, ẹ tún gbé léyìí o, nítorí pé pòròpòrò náà ló ń bomi lójú. Kélédùmarè ọba kó dákun kó ṣàánú ẹni ní o. Ìròyìn léyìí tá à ń gbé sí yín létí láti iléeṣẹ́ wa Jubilee 99.7 FM kò ní bàjẹ́. Ṣé ẹ ti rántí arákùnrin dẹ́rẹ́bà léyìí tó jẹ́ dẹ́rẹ́bà Uber ń? Wọ́n mọ̀ ti fi èyí tó kù ara ẹ̀, wọ́n ti fi lélẹ̀ o, ẹni tí wọ́n sọ̀kò pa nílùú Àkúrẹ́. Ìròyìn kan wá ṣẹlẹ̀ náà lọ́jọ́ tòní. Báwo ló ṣe jẹ́? Á tù sí yín létí lóní kọ̀líkọ̀lí bí ìgbà téèyàn bá ń tó ẹmú lẹ̀ nínú ságo.
Ó dá wọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀ma láǹfààní ò láti tẹ́tí sí lórí ètò Gbé Sí Mi Létí ó gàntí ọ ó Fún tọ̀sán tòní, ẹ má wàá yí kúrò bẹ́ẹ̀, à ń lọ wá, à ń bọ̀ wá, gbogbo ara la fi ń bọ̀.
kà mọ̀mọ́.
Jubilee 99.7 FM, a wà ní nọ́mbà 20 Olórùṣògo Street, Láre bus stop, Ìgàndò, ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, ìlú Èkó. Ẹ tún lè pe tẹlifóònù nọ́mbà 08099468777, lẹ́ẹ̀kan sí 08099468777 ní Jubilee FM. Gbogbo ìpolongo àti ìkéde yìí dìrọ̀rùn nítorí ẹ̀fẹ̀ bẹ́ẹ̀.
Tó a kí yín káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn Gbé Sí Mi Létí, ó yẹ gbé léyìí o, ẹ ó kà mọ̀mọ́.
Ó gàntí ọ.
Ó gàntí ọ. Ìròyìn tó lékè ń kà, ìròyìn eléyìí ló gbé mi ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Mo balẹ̀ sílùú Àbújá o, nílé ẹjọ́ kan léyìí tí ń bẹ nílùú Àbújá lónìí ọjọ́ Ìṣẹ́gun náà mọ̀ ní, níbi tí wọ́n ti sọ wípé ṣó orí wọ ọmọkùnrin ẹni ọdún 23 yìí, 23, ẹni tí wọ́n pe orúkọ ẹ̀ ní Sulaiman Aliyu.
Wọ́n ní ó wàá sáré lọ fi ẹ̀wọ̀n oṣù 6, ó lọ́ọ́ fi jura ò, nítorí pé kí ni, ó ti ṣe àfọwọ́rá, ó ti jalè. Kí wàá ló jí? Wọ́n ló jí ẹ̀rọ léyìí tí wọ́n fi ń tanná, jẹnẹrétọ̀ nù o. Níbo gangan ló ti jí? Wọ́n ló mà jí ní ọjà kan tí wọ́n ti ń ta èso náà mọ̀ ní, ìyẹn nílùú Àbújá lọ́hùn-ún. Nígbà tán wá ń sọ, tán ń kó, tán ń rò wọ́n níṣẹ́ rọ́mọkùnrin yìí, òru gànjọ́ ló fi wọnú ọjà yìí, ìyẹn àwọn ọmọkùnrin léyìí tí wọ́n máa ń ṣalẹ̀ kiri, ṣagolo, ṣàgò, ṣàpáànù.
Àwọn alálùmí.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n wá sọ pé àmọ́ ohun tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ìyẹn onídàájọ́ Saminu Sulaiman, ó ní bó o bá ti lè wá lọ ẹ̀wọ̀n oṣù 6 yìí, lọ san owó òtanràn tí í ṣe 10,000, kó o sì dẹ̀yìn nípa àfọwọ́rá olè jíjà títí ayérayé. Ìròyìn tó lékè.
Ọgbẹ̀nu tó lóòótọ́. Ìròyìn kan tó ṣe bẹ́ẹ̀ tó gọ̀ǹtì ọ tó kà màmá nínú ìwé ìròyìn Punch ńbẹ̀ náà lọ́kàlẹ̀ sí i. Wọ́n pé ọkùnrin ọmọ ọdún 37 kan ní 37 years òní wọ́n pè wọ́n ní ó fojú balẹ̀ ẹjọ́, ìsìn wò yóríyórí bẹ̀ lórí ṣíṣe àfọwọ́rá owó tí ó tó ₦21 million ní èyí ò mílíọ̀nù lọ́nà 21 náírà. Wọ́n sì ní owó yìí tí ilé ìjọsìn kan ní í ṣe o, èyí ò ṣọ́ọ̀ṣì. Bó o ní iṣu ṣe kú, bó o lọ̀bẹ ṣe bẹ́ẹ̀ ẹgbọ́ o. Wọ́n pé lónìí ọjọ́ ìṣẹ́gun òun gan ni àwọn ọlọ́pàá o tí wọ́n ṣe bẹ́ẹ̀ fojú ọmọ ọdún 37 kan, ó kọ rẹ̀ máa jẹ́ òun wá fọ̀ Òyìnbùchí. Wọ́n ní Bùchí ni lóòótọ́. Wọ́n fi bájú wájú ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Badagry, ìlú Èkó ń bì, lórí ẹ̀sùn ṣíṣe àfọwọ́rá àbọ̀tẹ̀ ₦221 million ní nínú ilé ìjọsìn àgùdà kan, Catholic Church ni wọ́n pè. Wọ́n pé Òyìnbùsì òun ni ó ṣe bẹ́ẹ̀ tí ń kojú ẹ̀sùn mẹ́ta kọ́ngbẹ́kọ́ngbẹ́ eléyìí tí ó ti ní í ṣe pẹ̀lú ṣíṣe àfọwọ́rà, dídá omi àlàáfíà ìlú nù, òun tí lẹ̀ díẹ̀ àpòpọ̀. Wọ́n ní ẹnì tí ó jẹ́ ìpẹ́tọ̀ olùpẹ̀jọ́, ẹ̀yìn olùfisùn níhùn, ìpẹ́tọ̀ Ayọ̀délé Adéọ̀sùn, ọ̀sọ́wájú ilé ẹjọ́ wípé jẹ́ rí ọkùnrin tí wò yóríyórí, ọjọ́ 31 ogún ẹnu mi àgò oṣù kejìlá ọdún ọkọjá, ìyẹn ọdún 2022, òun náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó hùwà ọ̀daràn yìí o, ìyẹn nínú ilé ìjọsìn kan tí ó kọ rẹ̀ ń jẹ́ Patrick Mímọ́ o, ìjọ Àgùdà tí ń bẹ ní agbègbè Alábà, ìyẹn ní agbègbè Ọ̀jọ́ ńlù Èkó. Wọ́n gbé Adéọ̀sùn jẹ́ kó di mímọ̀ wípé olùjẹ́jọ́ yìí, ó náà ní ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó jí owó eléyìí tó jẹ́ ti ilé ìjọsìn, owó ìdàgbàsókè ilé ìjọsìn. Wọ́n ní ó sì jí oko gbàkó bòmíì lọ, ó wá kó sápò ara rẹ̀. Wọ́n pé ńgbà wọ́n kó wọ́n rọ̀ wọ́n sọ lóṣìṣì o. Ẹni ó wá jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà, ọ̀gbẹ́ni tí Èpòpọ̀ọ́lá, ó ní ẹ wò ṣe rí ọ̀daràn, ẹjẹ́ gba onídùúró rẹ̀. Wọ́n ní wọ́n gba onídùúró rẹ̀ o pẹ̀lú mílíọ̀nù 1 náírà àti òǹdúró méjì tó yanrantí ni, wípé ìkan lára àwọn òǹdúró rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ o. Lọ́bẹ̀ ní ẹ̀gbọ́ wọ́n sún ẹjọ́ ìdí ọjọ́ 5 oṣù kẹfà ọdún tá a wà yìí, lọ́ba di court.
Tó bó ṣe ń di court lápá abẹ yẹn, mo tún balẹ̀ bàgẹ́ sílé ẹjọ́ kan léyìí tó ń jókòó nípínlẹ̀ Enugu lọ́hùn-ún, ìyẹn lónìí náà ni, nítorí pé kí ni wọ́n ní òní náà ni òní òní dọ̀la, bẹ́ẹ̀ lọ́la òní dòní láéláé. Ìròyìn náà ló wá ń sọ wípé ẹ mọ́ wò wọ́n o, àwọn ẹni bíi méjì, àwọn olubi ẹ̀dá tí wọ́n fàpò sùn, níbi tí wọ́n ti ń sọ wípé Miracle Orji lẹ́ni àkọ́kọ́, ẹni ọdún 24, 24, àti Blessing Ani, ẹni ọdún 34, 34 lòun náà. Nígbà tó wá ń kó tó ń rò, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu, DSP Daniel Ndukwe, ó ní ẹ wò wọ́n dáadáa, ẹni ibi ni wọ́n, ń torí pé kí ni àwọn eléyìí wọ́n mọ̀ fẹ́ràn láti máa jí àwọn ọmọ kéékèèké, àwọn ìkókó nù o. Wọ́n ní wọ́n fẹ́ràn láti máa jí wọn gbé. Kódà lákòókò tí wọ́n lọ jí ọmọ ọlọ́mọ gbé, ìyẹn nípínlẹ̀ ọ̀hún, níjọba ìbílẹ̀ Amaka Oduma, ìyẹn lágbègbè ọ̀hún, níjọba ìbílẹ̀ Aniri lágbègbè Ameke Oduma nípínlẹ̀ Enugu, wọ́n náà jí àwọn ọmọ kéékèèké gbé láàyè ọ̀tọ̀ ni o. Ẹnì kíní wọlé, ó gbé, ìkejì náà lọ ń dúró dé. Wọ́n wá ń gbìyànjú láti kó àwọn ògo wẹrẹ ọmọ ọdún 2.
Tí wọ́n tí mọ ohunkóhun, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jí gbé.
Ọmọ tí wọ́n sì já mú.
Bẹ́ẹ̀ ni wọ́n jí wọn gbé. Ìròyìn wá ń sọ fún gbogbo abiyamọ pé ẹ dákun, ẹ mọ̀ ṣètọ́jú àwọn ọmọ yín.
Ìjánu lọ́nà Ká mójútó wọn.
Ẹ mójútó àwọn ọmọ yín o, torí àwọn ògbégbé ọmọdé wọn náà ti fọ́n káàkiri ìgboro. Àmọ́ lákòókò yìí wọ́n ti ń wò yóríyórí, kódà ilé ẹjọ́ ní ó dá báwọn, ìyà òfin náà ni ó jẹ̀yìn. Ẹ jẹ́ ń gé mọ́ lóní rẹpẹtẹ báwọn nítorí àkókò wa.
Gbé sí mi létí.
Ìròyìn tó gàntí ọ.
Ó kà màmá.
Ó kà mọ̀mọ́.
Ìròyìn kan náà rèé tó gbẹnu tán nínú ìwé ìròyìn Daily Post ni wọ́n gbé ajínigbé ó sì ọmọkùnrin kan láàyè, ọmọ ọdún 3 ni wọ́n pọ̀ mọ́, lẹ́yìn tó ti gbowó ìdásílẹ̀ èyí tí wọ́n ń pè ní ransom. Ìpínlẹ̀ Katsina. Ó ní ìròyìn tó ti gbẹnu tán tó ti kọ sísọ ìyẹn lọ́sàn-án tòní o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ó ní wọ́n ti fọwọ́ òfin gán ẹnìkan o tí orúkọ rẹ̀ jẹ́ Abdulaziz Abubakar, ọmọ 30 ọdún ní í ṣe. Wọ́n ní lórí ẹ̀sùn ìjínigbé òun gbé sísí ọmọ láàyè, ọmọ ọdún 3 ọkùnrin làtìláńtì náà lọ sí láàyè. Wọ́n ní ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé afurasí ó náà ni ó lọ sí ilé àwọn ọmọ, ilé òbí àwọn ọmọ náà, ilé tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Musawa ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí ìròyìn láti iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ kí ó di mímọ̀ látọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina, èyí ń CSP Isa Gambo, wọ́n ní ó jẹ́ kí ó di mímọ̀ wípé afurasí náà ó ní ọ̀pọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ilé ìgbé eléyìí tí ó jẹ́ ti òbí àwọn ọmọ náà, èyí ń Àdàmú Hasan, tí ń bẹ ní abúlé Báṣúwáwá ní ìjọba ìbílẹ̀ ọ̀hún o. Nígbà tí wọ́n sùn, wọ́n ní ó bá ṣe bẹ́ẹ̀ lọ́ba kù gìrì gbé ọmọ náà bí ìgbà àṣàbágbọ́mọ edìyẹ ni o. Wọ́n ní ó gbé lọ sí ibìkan tẹ́nìkan ò mọ̀. Wọ́n ní afurasí ọ̀hún lọ́ba bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó tún mú lẹ́tà álẹ̀ gan wípé ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ yín rí o, ẹ wá san owó tí ó tó 800,000 náírà, èyí ₦800,000 ní o. Kódà wọ́n ní ó ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀lẹ̀ wípé ẹ gbọ́, ẹ pè òun sórí aago bẹ́ẹ̀ bá fẹ́ bá ń sọ̀rọ̀. Wọ́n ní bàbá ọmọ yìí wọ́n náà ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdúnadúrà pẹ̀lú afurasí. Wọ́n ní ó sì san owó tí ó tó 150 náírà, èyí 50,000 náírà, èyí ₦150,000 ni o. Wọ́n ní pípé kó bá lè tú ọmọ rẹ̀ lẹ́ni, ṣé ọmọ ẹni kú ọ̀sán ju ọmọ ẹni nù lọ? Kọ́lọ́ ọba má jẹ́ kí kankan ó ṣẹlẹ̀ sí wa ni o. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú bí bàbá bó ṣe sanwó yìí, ẹkọ̀ màrọ́ ọmọ rẹ̀. Wọ́n ní ọgbà bẹ́ẹ̀ lọ́ba ṣàdọ́gbọ́n dọ̀gbọ̀dọ́gbọ́n tó fi mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ọwọ́ tí wá tẹ afurasí ọ̀bá ẹ̀, ó sì tẹnu jẹ́wọ́ ọkà bòròbòrò wípé jẹ́ ẹ̀rọ ọmọ yẹn òun sí láàyè. Kọ́lọ́run bá dákò dábọ̀ kọ́ ṣàánú ẹni ibi tí ń pọn ọmọ rẹ̀ balùwẹ̀ ni.
Ẹni ibi fàpò sùn ó yẹ ẹgbẹ́ léyìí, orin arò náà ló fi bọnú o, níbi tí omijé tó ti ń jáde pòròpòrò lójú ẹbí, ọ̀rẹ́, ìbátan Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi mani, ẹni tí wọ́n lù lálùbọ́lẹ̀ pẹ̀lú òkúta, ìyẹn nílùú Àkúrẹ́ lọ́sẹ̀ tó kọjá, lọ́jọ́ Ajé tó kọjá lọ́hùn tí ń ṣe Easter Monday, níbi tó ti wá Kọrin wípé ó digbére, ó dìgbòsè, ó tún di àrìnàkò káwọn tó pàdé ẹni tàwọn.
Ọjọ́ àjíǹde.
Gbogbo ọ̀rọ̀ yìí àti omi gbére ojú yìí, òun náà ni wọ́n fi sin arákùnrin yìí, Tèmítọ́pẹ́, ọ̀dọ́mọkùnrin ni wọ́n fi sìn ó náà fi sìn ín náà sì fi ń kọrin ìdágbére fún un lákòókò léyìí tí àwọn ènìyàn rẹ̀ tí wọ́n ń fi èyí tó kù ara ẹ̀ lélẹ̀ nílùú Àkúrẹ́. Wọ́n ní wípé ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́, ẹni tí wọ́n lọ gbé èyí tó kù ara ẹ̀ nílé ìgbókùúpamọ́sí náà ni wọ́n gbé lọ, ìyẹn lágbègbè Ọ̀dá, níbi tí wọ́n ti lọ fara ẹ̀ lélẹ̀, tí wọ́n sì fi eérú fún eérú, fi iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Tá ò bá gbàgbé náà ni wípé lọ́sẹ̀ tó kọjá, arákùnrin yìí, Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, ni wọ́n pè ní dárẹ́bà awakọ̀ Uber, ẹ ti mọ̀, Uber driver, léyìí tó dùdùdù tó wà bàlàbàlà tó fi kọlu àwọn èèyàn kan tí wọ́n sọ wípé wọ́n mọ̀ ṣe léṣe lákòókò yẹn, kó tó di wípé àwọn ọlọ́kadà wọ́n ṣí gàngán bò ó tí wọ́n sì lẹ́ lókùúta bíi kúkú bíi yíyè, léyìí tó mú sọdá. Àmọ́ wọ́n wá sọ Wọ́n ní lákòókò tó ń gbé òkú ẹ̀ lọ síbi tí wọ́n ti lọ́ọ́ fi èyí tó kù ara ẹ̀ lélẹ̀, wọ́n ní ṣe ni wàhálà tún ṣẹlẹ̀, ògòbè ó tún ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọlọ́kadà tó ń ti àwọn ọ̀rẹ́ Tèmítọ́pẹ́ léyìí tínú ń bí gidigidi gan mà ní, tó jẹ́ wípé Ọlọ́run ṣàpẹ̀tù sí i tó fi lọ́ọ́ fara ẹ̀ lélẹ̀. Kélédùmarè ọba kò tẹ̀ sáfẹ́fẹ́ rere.
Ọ̀dà adúpẹ́ adúpẹ́ pé òkun bí ẹ ti àti ń bá a bọ̀ ibẹ̀ abadé kọ́lọ̀ ọba má yẹ kí làbí ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o.
Àmì o, àwọn tó ṣẹlẹ̀ sí k'Ẹlẹ́dùmarè ọba kó tù wọ́n nú o.
Kábàá lè mọ ibi ilé ayé ń lọ, òun náà la ṣe mú ètò ìwà.
Bẹ́ẹ̀ ni, ká sì fi ṣe àwọn àríkọ́gbọ́n, torí pé kí ni ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmíì, ó yẹ ká lè kọ́gbọ́n bẹ̀ o. Kò ní bàjẹ́. Jubilee 99.7 FM náà lẹ́ ń gbọ́ ìròyìn gbèsè mi létí tó kà mọ̀mọ̀. Ẹ jẹ́ a ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn ká gba ìpè bíi mélòó kan kó tó di wípé a máa tàta písẹ̀ lórí ètò ìròyìn gbèsè mi létí lọ́sàn-án tòní. Ẹ láǹfààní láti pè sójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ́wọ́ náà ni o, 08052519337, 080519337. Ìròyìn gbèsè mi létí.
Tó gbọ̀n tí ọ̀ tó kà mọ̀mọ́. Èwo lẹ́yìn fẹ́ dá sí ń bẹ̀ lọ́sàn-án tòní? 08052519337
37 lójú òpó tó wọ àyín o.
Gbé sí mi létí.
Ó gàn tí ọ.
Tí ọ bàbá, ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ rà sà, ẹ kú ètò sà.
Ètò ní.
Adéọlá Adébáyọ̀ ló ń sọ̀rọ̀.
À ń gbọ́dọ̀ sí
À ń gbọ́ yín o.
Èyí tèmi fẹ́ dá sí mi ti ẹnu tó gbé ọmọ tó dẹ̀ gba owó tó tún lọ sin ọmọ láàyè. Bàbá, kọ́lọ̀ ń ṣàánú wa, bíkọ́ tó tẹ̀ ti sú èmi ojoojúmọ́ ayé àlè má gbọ̀pá gbọ́mọ, wọ́n jọmọ gbé, wọ́n pààyàn, wọ́n ṣe gbá, wọ́n sá o. Irú kí la máa pè yẹn ń sìn? Ẹ́ tó èmi fi àsìkò èrò àwọn ìjọba kan jọ ìdájọ́ tó bá tọ́ tó bá yẹ kán ṣe fún irú èèyàn bẹ́ẹ̀, kó lè kó àwọn tó bá tún wúrúwà bẹ́ẹ̀ yẹn lọ́gbọ́n. Tí Tèmítọ́pẹ́ náà, Ọlọ́run ọba ọlọ́jọ́ òní arọ àwọn ẹbí ẹ̀ lójú o. Ọlọ́run ní fi ilé ẹ̀sọ́ láńlé wọn mọ́ lágbára. Àwọn tó dẹ̀ dáwọ́jọ tó lù pa, ìdájọ́ tó bá yẹ Ọlọ́run á ṣe fún wọn. Ìdájọ́ tèmi nìyẹn.
Ẹ ṣeun lápá bẹ̀, adúpẹ́ o. Abilékọ Adébáyọ̀, 08052519337 lójú òpó tẹ́ ẹ lè fi dá sí i. Gbé sí mi létí.
Ó gọ̀ǹtì ọkà màmá.
Ó kà mọ̀mọ́ o, ó kà mọ̀mọ́.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó sì ń bẹ̀ ń ṣíṣí ilẹ̀ 08052519337.
Gbé sí mi létí.
Hello.
Ẹ ti wà lójú òpó, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, hello.
Hello, ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ ṣeun o.
Ọlọ́run á fún wa ṣe o.
Àmì ò kọ yín bọ́ ẹ ti pé o.
Lọ Bọ́lá Dáadé láti Ìkọ̀tún.
Èwo la fẹ́ dá sí ń bẹ̀ lọ́sàn-án?
Ọmọ tí wọ́n ti lóye náà ni ó ṣe ní láàánú gidi gan o. Gbogbo àwọn oníṣẹ́ ẹbí yìí, Ọlọ́run á kó sí wọn nínú.
Àmín.
Ẹjọ́ tó bá tọ́ tó ṣe yẹ ni kíjọba kó dájọ́, torí ẹni tí nǹkan ṣe ló mọ̀ o. Ẹni tó kàn ló mọ̀. Àti Tèmítọ́pẹ́ náà, Ọlọ́run á tó àwọn èèyàn ẹ̀ nínú.
Bá mi.
Ó dàbọ̀.
Adúpẹ́ o fún ìdásí láti apá ọ̀dọ̀ tí yín. Ẹ ṣeun.
Àwọn ọmọ wa o.
Adúpẹ́ Ọlọ́run, àmín, àmín Ọlọ́run.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o.
Yes ma, 08052519337 lójú òpó tó wọlé sínú kùlù ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, Jubilee 99.7 FM, ìjọba Àlímọ̀ṣọ́ làkàlẹ̀ sí. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Orúkọ mi ni Ayọ̀délé láti Ẹgbẹ́dá o.
Ẹ ṣeun láti Ẹgbẹ́dá lọ́hùn-ún, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni o. Kí Tèmítọ́pẹ́ mo fẹ́ dá sí o. Ó jọni lójú o. Ọlọ́run á máa ṣọ́ wa o, àní dààmú o.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ púpọ̀ ń ṣẹlẹ̀ sẹ́nì kankan wa o.
Àmín Ọlọ́run, àmín.
Àwọn òbí wọn kọ́lọ́n tù wọ́n lójú.
Àmín.
Ẹ sì kú sí ọpọlọ, Ọlọ́run máa ṣọ́ ẹ̀yin náà.
Àmín o.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín Ọlọ́run yóò mọ̀ sọ gbogbo wa. Adúpẹ́ o látàpá abẹ yẹn, ẹ ṣeun gan ni sà. 08052519337 lójú òpó yẹn.
Eléyìí tó wọnú yàrá ìgbóhùnsáfẹ́ Jubilee.
Ká gbé bí pè ká
Gbé sí mi létí.
Gbé sí mi létí. Ó kà mọ̀mọ́ o.
Orúkọ mi ni Ayọ̀délé Akínbọ́láwá láti Bàrúwá Ìpájà.
Àdúpẹ́.
À ń gbọ́dọ̀ sí tiyín o.
Yes, ọ̀rọ̀ ọmọ tí wọ́n ti lóye yẹn, Òun ni mo fẹ́ dá sí. Nǹkan tó dẹ̀ fà á tí pépà yẹn tó fi le jù ni pé kò sí ìdájọ́ òdodo. Tó yẹ pé wọ́n ṣe mú ọmọkùnrin yẹn kọ́ lọ sórọ̀ sí ọjà àbí sí ibi tí èrò bá wà, tí tó máa fi jẹrà, tí èsì máa fi jẹ́, tó máa fi kù, tí gbogbo ara ẹ̀ máa fi jábọ́. Àwọn èèyàn wọ́n á ti kóra wọn ní ìjánu, wọn ò ní máa ṣe irú kan báyẹn mọ́. But ìgbà tó wá jẹ́ pé táwọn èèyàn wọn bá ti rìn sí, wọ́n máa fi wọ́n sílẹ̀, òun ni gbogbo orúkọ yẹn ò ṣe dẹ́kun. Tó ìdájọ́ òdodo òun ló yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yẹn, kí àwọn ìjọba wa kí wọ́n máa mú ìdájọ́ òdodo wá sórí àwọn nǹkan tó bá ti jọmọ́ báyẹn. Àwọn tó wá nígbà tí ó béèrè owó, tí wọ́n fẹ́ lówó, tó ṣẹ̀ wá mú ọmọ yẹn tó lọ sí lóòyẹ̀, àbà káàtì ẹ̀ sọ pé ò gba owó gan, tí ó yẹ kó lè fi ọmọ yẹn lóyè, kó o ṣe kúkú pa, kó o gbé òkú ẹ̀ sílẹ̀, káwọn tó ní òkú ẹ̀ kan wá gbé wá lọ sí lóòyẹ̀. Inú Ọlọ́run lè dùn sí nǹkan báyẹn. Àwọn nǹkan tó bẹ̀rẹ̀ affect wa lórílẹ̀‐èdè nìyẹn, jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀, àwọn ìpani jẹ́ pé ó ní orónú òun nìyẹn. Inú Ọlọ́run lè dùn sí náà. Nígbẹ̀yìngbẹ́yìn, irú ẹ̀ nìyẹn, wọ́n á mọ bọ́ tí wọ́n fi ètò ìpìlẹ̀tò tí wọ́n máa fi sílẹ̀. Tó o nìyẹn o, tí tèmi tọ́pẹ́ tí wọ́n dẹ̀ pa á mọ̀ bóyá mọ́tò tó fi kọlu àwọn ọlọ́kadà yẹn lára wọn yẹn, bóyá ènìyàn náà, bóyá ọgbọ́n ìdílé ló fi ká wọn lára báyẹn. Bọ̀ tó bá jẹ́ pé wọn ò kò sẹ́ni tó kú nú àwọn tó ṣèṣe yẹn, kò yẹ kó lè rí báyẹn. Ó yẹ kó wọ́n wò pé àṣìṣe ò ní ọ̀gá. Bọ̀tọ̀ náà àtẹ sáfẹ́rẹ́ rẹ. Ọ̀rọ̀ tèmi nìyẹn, ẹ kú ètò.
Ẹ ṣeun láti Ìpájà lọ́hùn-ún, kò ní í bàjẹ́. Ṣáà lórí ọ̀fẹ́ láti gba bí ìpè kan sí. Ọ̀dà náà, 08052519337 lójú òpó tó wọkùlù ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, Jubilee 99.7 FM. Ẹni tó wà lójú òpó.
Gbé sí mi létí.
Ó gan tí ọ bàbá o.
Ó kà màmá.
Ó kà mọ̀mọ́, ó lé kẹ́ńkà.
Ọdún agbára o.
Ẹ ṣeun.
Ọmọ bàbá ti ṣà.
Ẹ mà kọ́
Eléyìí tẹ gbé jáde lọ́sàn-án yìí, ó ń tún lágbára o. Ṣèbánà láyé sọ̀rọ̀ obìnrin tó ń gbé ọmọ tó kà ní ₦600,000. Àbánà kọ́?
Àná ni.
Ẹ tún wo tèmi tó tún, ẹ tún wo tèmi tó tún ṣẹlẹ̀ láyé sí. Ọbabìnrin.
À ń kí yín o.
Tí ẹ jẹ ẹkúṣẹ́ náà, ẹkúṣẹ́ náà o.
Àdúpẹ́ o.
Lọ́wọ́ àmọ́ àrùn iná lọ́wọ́ àwọn ọmọ yóò ní bọ́ sọ́wọ́ agbénipa o.
Àmín Ọlọ́run.
Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run á jẹ́ ká máa rẹ́kọ̀ọ́ kọ́ náà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ìjọba lèmi rí báwí, nítorí pé kí ni, tó bá yẹ pé ìjọba ti ń mú wọn, wọ́n ń fèèyàn kan jófin, irú nǹkan báyìí á ti stop tipẹ́tipẹ́. Ẹ wo, mọ́tò gbọ́dọ̀ takú lójú títì. Tí mọ́tò bá takú lójú títì, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké tó jẹ́ nǹkan láàárín ìlú rárá, tó ẹ pé ọ̀hún ṣọmọ Èkó, akọ́ndéédé kan bọ̀ síta, wọ́n ní ẹ máa fún wa, mọ́tò yẹn ò gbọ́dọ̀ dúró síbí o. Mo rántí ìgbà tí mo ń wa kí láti pé bàbá ń bọ̀ láti wọ̀ láti gòkè mile 2 yẹn, ó ní agbára tó ń gbà náà, wọ́n máa tẹ̀lé wa lẹ́yìn ní láago 1 lóru. Tó téèyàn bá lọ tẹ bírèkì nílùú bẹ́ẹ̀, kí lẹ fi ìpò máa ṣe? Ká máa sọ pé mọ́tò tó náà gbé ẹ mọ ẹ tẹ ẹ dúró ẹ̀mí àwọn tó jẹ́ pé wọ́n wà nínú mọ́tò àbí àwọn tó fẹ́ kọlù, ẹ wá mọ́kúta, ẹ lé dírẹ́fà mú, ẹ fòkúta, ẹ fi fọ́ lórí ẹ̀lú ẹni ẹlẹ́ni pa. Ìyáwó náà bí pé ayé yìí làwọn máa gbé sí ayé yìí kọ́, wọ́n tó ń gbókùú ẹ̀ lọ, wọ́n fẹ́ lọ sin òkú ẹ̀ ní ìlú ẹ̀. Tún wo nǹkan tó tún náà ṣẹlẹ̀. Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run kò ṣàánú wa, kó bá wa dáwọ́ bí dúró. Ẹ̀ ní ṣíṣe o.
Àmín.
Ẹ̀ ní jẹni tó ń wá o.
Àmín àti ẹ̀yin náà.
Àwọn ọmọ yóò ní bọ́ sọ́wọ́ àgbénipa, ẹ kú iṣẹ́ o.
Àmín Ọlọ́run, ẹ ṣé o.
Ìyá mi, I love you, I love you, I love you, I love you.
Àwa náà nífẹ̀ẹ́ yín ní iléeṣẹ́ wa, ẹ ṣé o. Tó ẹ̀yìn ó ti ró pépé.
Yes,
Káge pété ń bí abadé.
Àgé pété ń bi tá a bá dé, torí pé orókè iná lónìí lórí ìròyìn Gbé sí mi létí.
Ó gan tí tó kà
Ó gan tí ó kà mọ̀mọ̀ tó lékè ńkà láti iléeṣẹ́ wa Jubilee 99.7 FM. Kò ní bàjẹ́, ó bàjẹ́ tì títí ọ̀la tá a tún máa pàdé lórí ìròyìn Gbé sí mi létí. Ilẹ̀ yìí ò ní bàjẹ́, ẹ̀jẹ̀ á mọ̀ ṣòun tó tọ́ o. Mo kí yín, Ọláyẹmí Àníkẹ́ Adéṣíjì, ọbabìnrin Jagunmólú náà ni.
Ká ṣe ohun tó tọ́ káyé bá lè dáa. Ipòkípò láì gbára wa ní àkókò ó pọ̀ jù àti láì tiẹ̀ dóònà pẹnu, kí ló tí ẹ gbéyẹ̀wò lójú tèmi lónìí? Ẹ kú ti mọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tí ọba jà ń lẹ̀ rìnrìn àbí ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn ó náà la fi ń tó, nítorí pé ọgọ́gọ́ ọ̀nà ó náà ni Aláké ń sọ, tó sì jẹ́ wípé ojú àwo
làwo fi gbọ́bẹ̀, àti pé a tún jọ fojú lámẹ̀ẹ́tọ́ a fi wò ó.
Pé kí ni ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Níbi ó sì jẹ́ wá jẹ́ pé ìṣíwò ìkòròwò.
Ohun abájìjọ wò gígùn báyìí náà ní gún, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá gbàgbé.
A gbọ́dọ̀ gbàgbé o wípé nígbà tá a bá ń jọ síra wọn, tá à ń yẹ̀ wò, kò sí ààyè fún ọ̀rọ̀ àlùfàǹṣá.
Àlùfàǹṣá.
Ohun gbogbo níbàámu pẹ̀lú òfin
ìlànà akọ́ṣẹ́mọṣẹ́.
Afẹ́fẹ́ náà ni.
Bó ṣe rí náà nù. Bákan náà, ọ̀rọ̀ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì.
Ìlú gángan ni ìwọ náà mọ̀, bó bá gbé gángan kọ́pá tó kọrí sọ́nà ọ̀nà Èkìtì.
Ọ̀dà mo ti gbọ́, ńgbà bá kọjú sọ́nà Èkìtì àti ìwọ wá kọjú sọ́nà ọ̀nà bóńkì wá pè báyìí, ọ̀nà Bẹ̀nẹ̀.
Ọ̀nà kọjú ìlà ọ̀nà Àkúrẹ́ tó wọn pé ìwọ tó gbẹ́lú gángan kọ́pa, ó mọ̀ sọ pé ó kọjú sí ọ̀nà Èkìtì, ẹni tó sì kọjú sákúrẹ́ yóò mọ̀ sọ fún ẹ pé ọ̀nà Àkúrẹ́.
Ara fáṣì ní Fátìmọ́.
Ó bá di Èkìtì kété.
Àti Àkúrẹ́ àti Èkìtì ìkànkẹ́sì náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àláwùrábí. Ẹ̀yin alára àtúgbò tí ẹ mọ̀ ọ́ jẹ dé.
Àti gbèdé.
Nírọ̀lẹ́ tòní, ẹ farabalẹ̀, á kọ́ ṣe àlàyé ọ̀rọ̀ fúnra wa kó tó di pé ẹ láǹfààní láti máa pè dá sí i. Ohun agbé wa ní tòní tó jẹ́ pé àjọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ síra wa, ìdí abájọ rẹ̀ tá a fi pè é lójú tèmi, torí pé ìwòye òǹkálukú, opinion individual, ó yàtọ̀ bá àwọn eléèbó.
Ó mọ̀ wípé èmi lè mọ fojú funfun wò ó, kí wọ́n mọ fojú kàláńkìní wò ó.
Bó bá ṣe kọ sí
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Bọ́rọ̀ ilé ayé
ìwòye oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò lè jọra wọn láéláé. Àmọ́ ní gbogbo ẹ̀ náà, kí orílẹ̀-èdè Nàìjíríà, láwùjọ wa, ní gbogbo ibi tá a bá ṣe kí ni, tá a bára wa, kí ohun gbogbo kó ṣáà ti máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kí ìlú ó rójú, torí tí ìlú ò bá rójú, ọmọ tálákà ò lè ṣe kí
káwùjọ wa tá a bá bára wa, ọkọ̀dà ọmọ olówó gan ò lè lọ́rọ̀ gbàárù ẹ̀ mú.
Kò lè ròde ẹ̀ mú o, kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
Ọ̀nà ohun àgbéwá lónìí, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láwùjọ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. À ń bí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wa dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń gbọ́ lọ́tùn lósì pé àwọn ọmọ wa nílẹ̀ Nàìjíríà, wọ́n lọ òkè òkun, wọ́n ní pé wọ́n fẹ́ lọ gba ìmọ̀ kún ìmọ̀, wọ́n fẹ́ lọ gba ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Kódà àwọn míì tí wọ́n kẹ́kọ̀ọ́ ńlẹ̀ Nàìjíríà ń bí, wọ́n tún lọ òkè òkun lọ rèé gbaṣẹ́ wípé à ń bẹ̀ ló dàbí nǹkan kan ibi à ń lọ kọ́nù, ṣùgbọ́n ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ń bẹ̀ là ń lọ, ó sì ní nǹkan ṣe pẹ̀lú àwa òbí. Tá a bá wò, kò sí bí òbí ṣe bí ọmọ nu ayé, ọbabìnrin.
Mo jẹ́ mo wà.
Tí ò ní fẹ́ ọjọ́ ọ̀la rere fún ọmọ rẹ̀, yóò máa wá pé ọmọ mi ò nínú ayé, ó gbọ́dọ̀ làlùyọ, ó gbọ́dọ̀ dé Kó jẹ́ èèyàn nù dúníyàn.
kó jẹ́ èèyàn. Kó àmúyangàn.
Ọ̀nà àwa ń gbà láti mú pé kí àwọn ọmọ wa ó jẹ́ èèyàn nú ayé, lára rẹ̀ òun náà ni wípé à á fún létò ẹ̀kọ́ tó yè kóró.
Ẹ̀kọ́ tó mọ́yán rí.
Ẹ̀kọ́ mọ̀ọ́kọ́ mọ̀ọ́kà. Níbi ọ̀rọ̀ ṣe wá dé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a ti mọ̀ wípé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ mú ní bàádà, ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ fọwọ́ tó dáa mú, nítorí pé ọjọ́ ọ̀la, ẹ gbọ́ pé ọmọ tó bá ti lẹ́kọ̀ọ́, irú wọn ti lọ́jọ́ ọ̀la, nítorí pé ọmọ tá a bá kọ́, wọn ní irú wọn ní gbélé tá a kọ́.
Ẹni kọ̀ tí ò fọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ tó tọ́ tó tọ̀nà, bó o kọ́lé 20, bó o kọ́lé 30, tó ẹ parí ẹ̀ lápá abẹ yẹn.